A kú ọlá Monday òní yìí o. A kú ọlá Monday òní yìí o. Monday ní ìyá sàn àsowó ọmọ àláfíà ọ̀rọ̀ àní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ̀dẹ̀kú ọ̀sẹ̀ tuntun nínú ọjọ́ tuntun àti ìgbà tuntun àti wákàtí tuntun. Nínú ọjọ́ tuntun àti wákàtí tuntun. Ń bọ̀ ẹ̀jọ̀. Ẹ wá, mo fẹ́ pàṣẹ mẹ́sẹ̀gì sí Yeti 70, Yeti 70 àti Ire Olúwa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Yeti 70 àti Ire Olúwa, Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Mi ò kí ń báyàwó níyàwó jà, ẹlẹ́dàá mi rì. Mi ò ń báyàwó níyàwó jà, torí ẹ̀ mo dẹ̀ ṣe wà lórí ọwọ́ mi. Tẹ́ ẹ bá like mi, mi ò force yín kẹ́ ẹ wò mí. If you don't like what I'm doing, and I don't think I need permission to do what I'm doing on my platform. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò ń báyàwó ní wàláì. Yétí 70 òkun ṣẹ̀ ń wò mí. Mi ò ń báyàwó níyàwó jà. Mi ò kí ń bá ìyàwó níyàwó jà, because gbogbo àwọn fídíò tí wọ́n cut wá fún mi tí mo gbọ́, mi ò rò pé bóyá èmi àti níjà ti tẹ́lẹ̀ o, because gbogbo yín orí platform ilẹ̀ ti bẹ̀rẹ̀, orí platform ilẹ̀ àtijọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad. So if you are no longer my fans again, very plenty, very plenty, you previously my fans. So if you are no longer my fans again, it's not mean that you will be spoiling my own job. Pé ẹ máa máa bá mi gbaṣẹ́ ọwọ́ mi jẹ́, ẹ máa máa castigate mi, ẹ máa máa ṣe analysis lórí nǹkan tí mo bá ṣe, tó jẹ́ pé nǹkan tí kan náà justice lájọ náà ń jà fún. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀yìn. Mi ò ń báyàwó níyàwó jà o, because ó máa ń tì mí lójú tí máa ń bóbìnrin jà. Ìyẹn sábọ̀dù nìkan lóbìnrin tí mo lè bá jà. Mo lè bá jà, mo lè bá ayé ẹ̀jẹ̀ bó ṣe wù mí, ayé ẹ̀ lè bàjẹ́ sí mi lọ́wọ́. But ìyàwó níyàwó tó bá rẹ̀, torí èmi náà níyàwó nílé, èmi náà níyàwó nílé, mo mọ bó ṣe ń rí. So ìyàwó mi ò dẹ̀ lè lọ cause trouble níta kó wá ní kí n forí ko. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, let me dey my day, dey your day, make I dey my day. Tí iná ò bá wọ̀, kì í ṣe dandan kájà o. Iná ò wọ̀ ni. My own way is no longer your way. My own way is no longer your way. So that is why you keep move on. So me, this is my ways, and àwọn tó máa dúró tì mí, wọ́n máa dúró tì mí with my ways. Ẹ ti get with my ways. Ẹ jọ, ẹ má jẹ́ kó dàbí pé à ń lára ara wa. No, I'm doing my things the way I'm doing my things. I doing my thing the way I like it, the way I love it. So that is the way I do my things. Ẹ jọ, nítorí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín, mo bẹ̀bẹ̀ ní o. Tẹ́ ẹ bá lè wò mí, tẹ́ ẹ lè rọ́jú láti wò mí, ẹni tẹ́ ẹ hate, mi ò rò pé ó yẹ kẹ́ ẹ block mi gan ni, because tẹ́ ẹ ti lè create hatred tó tó yẹn, ó yẹ kẹ́ ẹ block mi ni. So that is that about that. Ẹ jọ, mi ò báyàn jà o, mi ò báyàn jà o, mi ò báyàn jà o. Mo ń ṣe nǹkan tèmi bí illiterate mi ṣe lè ṣe ni mo ṣe ń ṣe. Tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe analysis mi, mo ń pọ́n ilé, kẹ́ pọ́n mi lé o. So that is that about that. Mo rí gbogbo show tí ó ń lọ, gbogbo show tó ń lọ, mo rí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà dáa. Gbogbo yín, mo dẹ̀ rí chíkà kí ló kọ ẹ tẹ́nu ọmọ ológo tó ń ṣanalysis báyìí kan ni mo ṣe ṣe, báyìí kan ni mi ṣe ṣe. Ẹ̀rín gbogbo yín pa mí.
Gbogbo yín wá ń pariwo tó bá di Monday, tó bá di Monday. Kí ló fẹ́ ṣẹlẹ̀ Monday? Kí ló kèmí àti Monday? Kí ló kan èmi àti Monday? Kí la fẹ́ ṣe ní Monday? Ó yá, kí ló fẹ́ ṣẹlẹ̀ ńjọ́ Monday? Gbogbo yín ti gbàgbé wípé Kàrímọ́ ó wà nílé ọkọ. Nítorí gbogbo yín pariwo Monday, tó bá di Monday, ó dọ̀dọ̀ olórí ẹbí, tó bá di Monday, tó bá di Monday. Kí ló fẹ́ ṣẹlẹ̀ Monday? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó yá, kí ló ń ṣẹlẹ̀? What's up going? Nígbà tẹ́ bá ní kémi máa advice Kàrímọ́, gbogbo yín dẹ̀ ti gbàgbé. Kí ló ṣẹlẹ̀?
Pẹ̀lú bàdá láti, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sà, ẹ kú sinmi àná sà. Bàdá láti, Ọlọ́run máa bless yín. Olórí lẹ́dẹ̀ ní di ẹni ilẹ̀. Gbogbo àdáwọ́lé yín ó máa yọrí sí rere. Olórí ẹbí gidi ni yín. Tàbí kéde gàbá sọ pé Latisne solution, olórí ẹbí fracas. Ọlọ́run ò ní dójú tì yín ní gbogbo ọ̀nà.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń fa Kàrímọ́ sẹ́yìn pé ní sùúrù, má jà, má jà, ṣé wọ́n rò bí ẹ̀ mọ nǹkan tẹ́ ń ṣe ni? Ẹ fẹ́ kí gẹ́ yìí, lady yìí, woman yìí, ẹ fẹ́ kó wọnú kínní, ẹ fẹ́ kí wọ́n drag ẹ̀, ẹ dẹ̀ ń fà á gẹ́gẹ́ bíi titi yín, torí pé ẹ̀yin lẹ mú mọ́ra, ẹ̀yin lẹ fà á mọ́ra, ẹ dẹ̀ ń fà á. Tẹ́yìn ọmọ ológo yìí ló instigate tó jẹ́ kí lady yìí wọ depression. Bó ṣe kó lọ́dọ̀ yín níjọ́ tó kó lọ́dọ̀ the sniper ẹ̀ superbike tó gba ọ̀dọ̀ tẹ́lẹ̀ ọmọ ológo lọ, ló bẹ̀ sí ń instigate ẹ̀, ló bẹ̀ sí ń díjẹ̀ lọ fèsì wọn, lọ fèsì wọn.
Ẹ ọ̀rọ̀ Ẹ sì máa pè, ẹ sì jẹ́ ń sọ̀rọ̀ náà, ẹ má bí, ẹ sì máa pè padà, ó yé yín, ẹ sì máa pè padà.
Wọ́n wá ní òjò de.
Ṣó ti
Bẹ́ẹ̀ni, ẹ bọ̀dá mi, ẹ má blame onílé o. He's a good man.
No. No, mi ò lọ bẹ̀ yẹn, mi ò lọ bẹ̀ yẹn. Ẹ̀yin lẹ máa ń dùn nílé fúnra ara yín, mi ò kò sí wọn tó kàn mí.
Bọ̀dá mi, ẹ ṣé.
Alright. Now, Tẹ́ni ọmọ ológo, ìwọ wá ń ṣe show, ó wá ń sọ pé bákan ló ṣe yẹ kí n ṣe bákan, mi ò jẹ́ kí Kàrímọ́ sọ̀rọ̀, mi ò jẹ́ kí Kàrímọ́ jó, mi ò jẹ́ kó lálùjó fún ó wá ń sọ gbogbo ẹ̀. Kàrímọ́ ń ba gbogbo ẹ̀ jẹ́ every day and day. O ò rí nǹkan sọ sí yẹn, inú ti tiẹ̀ ń dùn, ò ń lò ó fi ń jà, ò ń lo Kàrímọ́ ó fi ń jà. Èmi ò lè fi Kàrímọ́ jà. Number one, ìyàwó oníyàwó ni Kàrímọ́. Kàrímọ́ lọ́kọ nílé, ó ti yẹ kọ́kọ́. Kàrímọ́ bá support Kàrímọ́ fún nǹkan tó ń ṣe, ṣé èmi ni kí wọ́n gbà lọ́wọ́ ẹ̀? Ṣé èmi náà níyàwó ńlé tèmi ni? Tí ọkọ Kàrímọ́ tí ó bá support Kàrímọ́, ṣé èmi ò níyàwó tèmi ni? Òun lo Kàrímọ́, èmi ń pẹ̀ tí ọmọ yẹn bíbá, mò ń kàmú ẹ̀, mò ń bẹ gbogbo àwọn tó ṣẹ̀ àsàtálà alẹ́ àná. Èmi àti Kọfí àṣìwà lórí fóònù tí mò ń bẹ̀bẹ̀ káàkiri, ẹ̀yìn tì ẹ̀yìn lọ fìjà. Ṣé Kàrímọ́ lọ́kọ́ lé ni? Yẹmi náà níyàwó tèmi lé ni, èmi ní kí wá kúkú oníkú ni. Ìwọ wá ń ṣe show, ń ṣe analysis, ẹ ó yẹ kó lórí ẹbí ṣe báyìí, ẹ ó yẹ kó lórí ẹbí. Bọ́ọ̀lù ṣe máa sọ nǹkan tí máa ṣe lórí platform mi. Mo wá sórí, mo control show ẹ rí, mo ti ṣe analysis lórí show ẹ rí, tí wọ́n sọ pé ó yẹ kí n ṣe bá ni, kò yẹ kí n ṣe gbá ni, ó yẹ kí n ṣàwo ni. Kàrímọ́ lọ́kọ́ ńlé ni, èmi náà níyàwó tèmi ńlé ni. Tí ọkọ Kàrímọ́ bá support ẹ̀, ṣé tínú ọkọ Kàrímọ́ bá dùn pẹ̀lú nǹkan tíyàwó ẹ̀ ń ṣe, ṣe èmi ni kí wá stop ẹ̀? Ó ń bá kí ọmọ yìí má create enemy fúnra ẹ̀, kó bá má create enemy fúnra ẹ̀. Èmi mọ̀ pé ọ̀rọ̀ ò kì í ṣojú lásán, ọ̀rọ̀ tí ò kì í ṣojú lásán. Ìyá ẹ̀ tó ń tú òhò ẹ̀, ṣé ìyá náà máa, ìyá tó ra ticket tó lọ Nàìjíríà, ìyá tó ra ticket tó lọ Nàìjíríà, ó lọ ṣeré ni àbó lọ gbá table tennis? Ṣé ó lọ gbá table tennis ni? Ọkọ Kàrímọ́ wà nulẹ̀, èmi náà níyàwó lé tèmi. Ah, hello.
Bọ̀dá Láti.
Hello.
Ẹ take it easy. Tó ti yé yín. Ẹ take it easy. Ẹ take it easy. Àgbà máa ń gbà ní. Tó ti yé yín. Ẹ take it easy.
Ẹni bá fẹ́ bú mi kó bú mi o. Ah, ebú ò ń ṣe, ebú ò ń so.
Ẹ má rò bẹ́ẹ̀ yẹn. Ẹ calm. Tó ti yé yín.
Ẹ wo nǹkan tó wọ́n jí mi lọ wà láàárọ̀ ìníyàwó mi gan, mi ò mọ̀ pé ìyàwó mi náà tún lọ sórí social network.
Ẹ má bínú.
Àárọ̀ ni mo ṣe ń tún gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ tí wà. Èèyàn mélòó ló fẹ́ bájà?
Ẹ má bínú. Ìtorí kó má bàa bàjẹ́, ìdí kó má bàjẹ́ lẹ̀ wà tó ti yé yín. Ṣé wá rí Ọlọ́run máa ń gbé èèyàn sípò tó ti yé yín. Ipò tọ́lọ́run fi yín sí, ipò yẹn sí.
Àmì ò sí nípò adájọ́ face TikTok o, mi sí nípò adájọ́ TikTok.
Ẹ sì nípò adájọ́.
Ẹ̀hẹ́n, mi sí nípò adájọ́ TikTok o, mi ń dáyọ̀ lẹ́jọ́.
Ọlọ́run ló tó ṣe rí, kì í ṣọjọ́ orí lọ́lọ́run máa fi ń fìyàn sípò olórí. Kì í ṣe torí pé ẹ dàgbà. Kì í ṣe torí pé ẹ lọ́jọ́ lórí.
Gbogbo calm tí mo calm, gbogbo calm tí mo calm ọmọ yẹn, Tẹ́ni ọmọ ológo ló lọ hype ọmọ yẹn. Tẹ́ni ọmọ ológo ló ń hype ẹ̀.
Ẹ má ẹ má ẹ má bínú.
Ó dẹ̀ mọ bí ó ṣe ń roll, ó mọ bó ṣe ń roll. Tẹ́ni ọmọ ológo mọ̀ nǹkan, ó mọ̀ pọ̀ ọmọ yìí tó bá tẹ́ra bọ̀ ẹ̀dọ́nà bí sábàṣẹ̀ tọmọ yìí bá tẹ́ra bọ̀, fracas dẹ̀ ló ń ṣe, fracas ní tẹ Kàrímọ́ ń ṣe.
Ẹ ẹ má ẹ má ẹ má ẹ má ẹ má bínú. Ṣe rí ẹ ṣe rí ojú tó ní kálukú máa fi ń wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọkùnrin ni yín, bọ́kùnrin ṣe máa rò ó, tọkùnrin ṣe máa rí nǹkan ó yàtọ̀ sí bóbìnrin ṣe máa rí nǹkan. Ẹ má gbàgbé ìyẹn. Ṣó ti yé yín nìsín? Ẹ bá dẹ̀ fẹ́ jẹ́ kí nǹkan tò, bó ṣe máa rí nǹkan yẹn ọ̀tọ̀ ni. Ṣó ti yé yín? Ẹ má gbé wá ní gbígbóná torí pé ó ń gbóná báyìí. Ẹ má gbé ní gbígbóná, ẹ káàmù.
Àgbà tí gbogbo wọn dẹ̀ sọ pé ó di Monday, ó di Monday, ó di Monday, kí ló di Monday?
Kò sí nǹkan kan tó fẹ́, kò sí kú tó máa pàgbàlagbà tí wọ́n ní gbàpò lórí ẹ̀ ń bẹ̀.
Tó bá fẹ́ build, torí mò ń gbọ́ tí Kàrímọ́ náà fẹ́ build empire, ṣé tó bá fẹ́ build empire ẹ, ṣé bọ́ ṣe ń build empire ni?
Kò lè Kàrímọ́. Bọ́dá Láti, Kàrímọ́ páyà yín, ó dẹ̀ bẹ̀rù yín. Kàrímọ́ ò sọ̀rọ̀ òdì sí yín.
No, mi ò sọ ló sọ̀rọ̀ òdì, mi ò dẹ̀ lè bí mi lè nǹkan tó ń ṣe náà, mi lè ra greeting card fún nǹkan tó ń ṣe òfà ní morals.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọ̀sẹ̀ kórí tó ní kálukú máa fi wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Mi ò ń ṣalábòsí, mi ò ń ṣalábòsí àtọ̀.
Ṣé ṣé ẹ̀dẹ̀mẹ́pẹ́ ju Kàrímọ́ lọ? Ìtagbàlagbà bá rí lórí ìjókòó tán mékeré bá gorí igi kò lè rí o. Ṣó ti yé yín nìsín? Ẹ calm, ẹ máa ṣe ṣó yín bọ̀ díẹ̀díẹ̀. Ẹ má bínú.
Alright, alright, ẹ ṣé gan Bases, ẹ ṣé sà.
Tó ti yé yín, ó dàbọ̀. Yeah.
Mo ti rí i pé nǹkan máa ṣẹlẹ̀. Kàrímọ́ ò mọ̀ ń pa social network. Tẹ́ni ọmọ ológo mọ bí social network ṣe ń work. Tẹ́ni ọmọ ológo ń ṣọmọ kékeré nínú social network. Ó mọ̀ wípé tí ọmọ ìbá tẹra bọ̀, nǹkan máa bàjẹ́. Ó mọ̀ pé tí ọmọ ìbá tẹra bọ̀, nǹkan á bàjẹ́. Gbogbo calm tí mò ń calm ọmọ yẹn, ìwọ ló bàjẹ́ gangan, ìwọ ló bà gbogbo calm yẹn jẹ́. Ìwọ gangan ló make it worse.
Hello sir, hello sir, hello bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ calm down. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, torí Ọlọ́run, torí ànábì, ẹ calm down. Ṣé rí, mo inú mi dùn pẹ̀lú statement ẹ̀kan tẹ́ pè. Ẹni ṣé màmá Kàrímọ́, ẹni ṣó lọ sí Nàìjíríà lásán ni. Ẹ̀yin ti wá ká ibi ibẹ̀ yẹn, ṣé wá rí nǹkan tí wọ́n ṣe ńgbà tó lọ Nàìjíríà yẹn? Wọ́n Ọlọ́run má jọ tàfà fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olórí Justice for Mohbad.
Wọ́n tiẹ̀ ń ta ni, ṣé ojú yín kọ́ ni, ojú yín kọ́ náà ti sọ pé ọmọ orúkọ mi lọ Jẹ̀bú.
Ẹ wá wò ó, ẹ wá wò ó, ihun tó ẹni sùúrù, ẹni sùúrù tó wá dùn mí jù fún mi ò fẹ́ dárúkọ àwọn mọ́mì madam platform wa ní ńlá tó ń tà ṣe Justice for Mohbad. Ẹ fẹ́ kọlu ara yín kó fi gba Kàrímọ́ wọlé sí ọ̀dọ̀ yín. Ẹ dìde fíìmù sísá Kàrímọ́ lẹ̀. Ẹ wò igbá ẹ̀kọ́ tẹ̀mí tẹ̀ fi pè yín. Èmi ò fẹ́ kẹ́ ẹ má bínú sí ẹwọ́ kan wà tó jókòó tó fẹ́ tó ti sọ even tó ẹ pé wọ́n bẹ̀tì lé mi lórí lẹ́yìn yín ipò ẹ̀ sì máa bá Kàrímọ́ jà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìmú ọ̀rọ̀ tó sọ kó ṣẹ. Ẹ ní bá Kàrímọ́ jà wọ́n ẹ ní sùúrù.
À máa bá àjàjà òótọ́ ọ̀rọ̀, ẹ máa gbọ́, hold on, hold on.
Ẹ mo mọ̀ wípé ìjà bọ̀dá, ẹ jọ̀ọ́ mo
Ìjọ èmi máa mi ò lè pákẹ́, máa bá àjàjà òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ ni máa bá àjàjà, òótọ́ ọ̀rọ̀ ni máa bá jà.
bẹ́ẹ̀ni, mo mọ̀ bọ́ ẹ wò kò wá ṣe lọ́wọ́ yìí, ẹ dẹ̀ bá jà lẹ́yìn ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má gbèdé kínní, ẹ jọ̀ọ́, because wọ́n dúró de báyìí, ọ̀tọ̀ ó ní ọ̀tọ̀ lẹ́yìn fẹ́ ṣe o, àwọn máa yí fún yín ni. Mo bẹ̀ nítorí Ọlọ́run, mo wá bẹ̀ gbogbo àyín tẹ́ jẹ́ platform, tẹ́ jẹ́ big big platform tájọ́ tí jọ ń ṣe Justice for Mohbad yìí bọ̀, tí ẹ ń gbé èṣù láyè, tí ẹ fi sísá Kàrímọ́ sílẹ̀ kó máa analyse rẹ̀.
Nǹkan yìí fún mi.
Ẹ jù lọ o, ẹ jù lọ o. Tí ọmọdé bá ṣe bí ọmọdé, ó jẹ́ kádìgbà ṣe bí àgbà ni. Ẹ fi sílẹ̀. Nǹkan tẹ́ ẹ ká kọjú mọ́ àkọjú mọ́ abẹ̀rẹ̀ sí ní fa Kàrímọ́ à ń fara wa.
Ẹ jọ̀ọ́, ẹ má àtàṣe ọ̀yà.
Ṣé ìyàrá ń ṣe ni? Ṣé yẹn ní Justice for Mohbad? Wọ́n lògùn fún yín, ẹ jẹ́ kókò yẹn wọlé sí i lára. Ẹ gbàgbé Wùmí sẹ́gbẹ̀ẹ́, ẹ gbàgbé gbogbo nǹkan tẹ́ ẹ ká ṣe lórí Justice for Mohbad. Gbogbo yín gbé sílẹ̀ kalẹ̀. Kí ló dé gan? Ṣó fi ṣe gbogbo wa ni? Ah, ah, ẹ jẹ́ ní sùúrù o. Ẹ jẹ́ ká kó focus sí kan tẹ́ ẹ ká focus, ká gbé ọ̀rọ̀ Kàrímọ́ sílẹ̀, fi Kàrímọ́ sílẹ̀ kó máa ṣe títí ẹ̀, kò disturb anybody. Mr. Lati, kò easy, kò easy. Ọkọ ti kọ, ìyá ti kọ, everybody ti kọ. Kí ló dé? Ṣó fẹ́ pa á ni? Kí ló fi abẹ́rẹ́ gún rẹ̀ wò? Ṣé dandan ni ká sọ̀rọ̀ Kàrímọ́ ni?
Ọ̀yà ya ya bísẹ̀ tó yá.
Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ Justice for Mohbad.
Bóyá bá máa pè padà jọ.
Ẹ má sọ̀rọ̀, ẹ má jẹ́ kó bí yín nínú kẹ́ lọ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Ìjọ calm down torí Ọlọ́run bẹ̀ yín ni.
Kí mi ò lè ṣí nǹkan kan jọ, mi ò lè ṣí nǹkan kan, èmi náà ní ilé ayé tèmi jọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, jọ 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 jọ.
Ẹ ṣé bọ̀dá mi, ẹ ṣé.
Ah, pé ewó la bọ̀rọ̀, pé ewó la bọ̀rọ̀ tì mí síbì kan náà. Èmi tí mo ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ṣé tẹ́ni ọmọ ológo gan mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ni? Wá wá ń ti Kàrímọ́, wá wá máa ti Kàrímọ́ pé kó lọ́jà. Owó expect kémi náà ti kó lọ́jà. Èmi ò lè ṣe bẹ́ẹ̀. Ìyàwó níyàwó kí tèmi náà bá lè, èmi náà lè tìyàwó tèmi náà kó lọ́jà. Èmi ò ṣe tìyàwó lè tèmi náà kó náà lọ́jà. Èmi ò ṣe tì kó lọ́jà torí ó wá sọ mí di adájọ́, ó wá sọ mí di adájọ́ TikTok. Ó wá ń sọ pé tó bá di Monday, tó bá di Monday, kí ni mo fẹ́ ṣe ń jọ Monday? Kí ni mo fẹ́ ṣe ń jọ Monday? Ẹ má kó bọ́ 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 mi lọ́wọ́. Kàrímọ́ ní platform ti tiẹ̀, ó dẹ̀ ṣe nǹkan tóun lórí platform ẹ̀ ni, nǹkan tóun ló ṣe lórí platform ẹ̀. Mo dẹ̀ ti try possible best mi, mo ti try possible best mi. Kí ló máa ṣẹlẹ̀ ní jọ Monday?
Olórí ẹbí.
Tẹ wá fi Monday halẹ̀ mọ́ mi, tẹ wá ní ẹ fẹ́ wo bí n ṣe fẹ́ dájọ́ ìdájọ́, èmi jádájọ́ TikTok.
Olórí ẹbí nìyẹn. Ẹ jẹ́ ká rẹ́rìn díẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wálé, ẹ jọ̀ọ́.
No, ẹ̀yin náà wò, ṣé àmọ̀ pé gbogbo wàhálà yìí máa ṣẹlẹ̀ ni? Èèyàn mélòó ni Kàrímọ́ ti bájà tẹ́ ẹ ló tọrọ tẹ́ ẹ tá lè bára tá lè bá sọ? Ṣó lè wí ìjà tó ń jà yìí ni?
Àkọọ́lẹ̀ yẹn ti wà. Bẹ́ẹ̀ ni, kò sí rán ní gbogbo nǹkan tá a sọ kíní, gbogbo nǹkan wọn yóò ṣojú lásán tí gbogbo wa dẹ̀ mọ̀. Kàrímọ́ fúnra rẹ̀, mo wá sọ́dọ̀ ẹ̀ ní àárọ̀ àná àbí ìjẹta kọ́bẹ̀ yẹn. Mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́.
Mo ní èmi ò kì í jà ní wrong time. Ìjà tó ń jà ní wrong time ló ń jàjà yìí.
Wọ̀ nítòótọ́ ni, nítòótọ́ ni, ṣùgbọ́n
Ó ń jàjà wrong time, èmi mi ò ní jà wrong time. Ẹ rí gbogbo àwọn tó ń bú mi tẹ́ rò pé mi ò rí.
ìrọ̀ ṣe rí.
Ìjọ tó bá sún mi kò gírí, tó sún mi kò gírí, ìjọ yẹn ni mi ní ṣe justice mọ́. Màá dẹ̀ máa ṣe fracas mi lọ ni. Mi ò ní ṣe justice mọ́. Ẹ mọ̀ pé gentility of a tiger does not mean pé tiger ẹ was a coward.
Ṣe wá rí
I'm not a coward.
wọn ọmọ yìí ni pé veteran lẹ jẹ́. Ṣe gbọ́, ẹ tẹ̀ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ pé
Ẹ wo ẹ wo nǹkan ẹ mi àbọ̀ yìí, nǹkan tí mò ń avoid ni ìyẹn. Mo sọ fún mọ́mí kọfí náà lánàá, nǹkan tẹ́mi ò ṣe ń fẹ́ máa drag èèyàn lélẹ̀ ibì kan. Ìjà ó máa ń rìn ju normal show lọ.
kò tẹ̀ kò tẹ̀ ń bímọ rí.
Ìjà làwọn èèyàn máa máa promote káàkiri, wọ́n máa máa instigate ìjà káàkiri ni.
Ìjà ò kí ń bímọ rí.
Tí n bá fi lè dáyàn lóhùn báyìí, ìjà yẹn ẹ kàn máa lè fẹ́ respond èèyàn lẹ́ẹ̀kan ni, kò lè, ó máa ju ẹ̀ẹ̀kan lọ.
Bẹ́ẹ̀ ni. Àwọn today is Monday, tẹ bá tún gbélé sọ́wọ́ báyìí lé ní kò láìkì kó báyìí ṣe nǹkan máa ṣe tó ọ̀tún lọ́sẹ̀ rè.
Òun la máa fà throughout òní, òun la máa tún ṣe throughout ọ̀sẹ̀ yìí. Á dá fún yín. Ìtorí ẹ̀mí ṣe ń dá wọn tó ń bú mi lóhùn. Ẹ wo gbogbo, mo sọ fún mọ́mí kọfí náà, ẹ wo gbogbo bá ń pariwo káàkiri ìjà náà, wọ́n ń ṣe analysis káàkiri. Ìtorí ẹ̀ mi ò ṣe ń dá àwọn tó ń bú mi lóhùn, because ìjà ó máa ń rìn ju normal show lọ.
Ìbẹ̀rẹ̀ ìjà dẹ̀ ṣe ó dẹ̀ easy láti rí ìparí ìjà gan lèèyàn kì í mọ̀ pin ẹ̀.
Àwọn èèyàn dẹ̀ máa instigate ìjà yẹn go far ni.
Ah! Àwọn èèyàn máa sá síbí, sá síbí, sá síbí, sá síbẹ̀ yẹn, sá síbí, sá síbẹ̀ yẹn, àwọn kan ló dẹ̀ máa ń bà nǹkan jẹ́ jù.
Ìṣàwàṣẹ wà nù àmúṣe dé ní social network tètè. Social network ò lè dà mí láàmú mọ́, èmi ni máa dà á láàmú. Social network ò lè dá èmi láàmú mọ́, èmi ni máa dà á láàmú. Ẹ̀yin tẹ́ bá jẹ́ kó dà láàmú ló máa ń dà yín láàmú. Kò lè dé, ó ti dèmí láàmú sẹ́yìn, èmi ti gbé, mo ti bọ́ ń bẹ̀. Social network kò lè dà èmi láàmú, èmi ni máa dà á láàmú.
Ẹ brọ́dà mi, ẹ wálé díẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ ti sọ opinion yín ní gbọ̀n báyẹn straight. Ẹ wá ẹ please.
Mi ní nǹkan tí mo fẹ́ ṣe jọ Monday, mi ìnẹ́jọ́ tí mo fẹ́ dá fún Kàrímọ́. Mi ò ṣadájọ́ TikTok. Mo lè bá Kàrímọ́ sọ̀rọ̀ ni. Are you getting my point? Mo lè advice ẹni, ó lè má gba advice mi, kò ṣe dandan kó gbà á, because ẹ dẹ̀ ti gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé Kàrímọ́ lé mi lórí, ẹ ti gbàgbé pé Kàrímọ́ lọ́kọ títí ẹ̀ lé. Ṣé kò lọ́kọ lé ni? Kí wàá máa control ìyàwó níyàwó? Ṣé Kàrímọ́ ò lọ́kọ lé ni? Ìgbà tí èrè pa handicap lọ́kọ tó gbé sílé.
Ṣe wọn pé ohun táwọn èèyàn ṣe sọ bẹ́ẹ̀ ni wípé
Ọkọ tí ẹ ò ṣe máa control ìyàwó tèmi, ọkọ títí ẹ ò ṣe wá control ìyàwó mi.
ẹ̀ pé Kàrímọ́ tó ń sọ yìí, ó níbẹ̀rù yín, àbúrò yín ló jẹ́.
Then àwọn èèyàn dẹ̀ gbàgbọ́ pé ọ̀dọ̀ yín ló máa ń wá síbí, so ọ̀dọ̀ wa tó dẹ̀ máa ń wá síbí yìí pé ó tó nǹkan tí a lè máa sọ bẹ́ẹ̀ ni.
Ó wá ń ṣe eré ẹ̀ ni. Ẹni tó bá fẹ́ bá mi ṣe má ní òtún torí Kàrímọ́ wá sí bíbá ló ṣe bá mi ṣe. Ìwọ ló mọ̀, ìwọ oníwà tó fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Anybody lè lọ anywhere, ìfẹ́ la ní ká fi bára wa ṣe. Téèyàn bá dẹ̀ ti ṣẹ̀, tọmọ ti ṣe sorry, mo rò pé ó ti ṣe, ó ti tán. Hello.
Ẹ ló bọ̀dá làṣí. Ẹ wo, ẹ má yẹ kéèyàn kan gbé yín lẹ́mìí gbóná. Karima has a life to live. Èèyàn máa ń ná níbẹ̀rù, ó máa ń ná níbàwí ni. Ìgbà tẹ́ ti sọ tí yín tó ní ẹ̀ sọ dáadáa. Gbogbo àwọn tó ń ti yẹn, ṣé bóyá wọ́n like ẹ̀ ni? There is something around that ìjà, òun gangan ló dẹ̀ fẹ́ lò. Àwọn èèyàn tó sọ pé wọn ò gbà tọwọ́ tẹsẹ̀ pé ó ní mission, ṣé kò fẹ́ máa ṣò pé ó ní mission báyìí? Ó ti ń ṣò ẹ̀ pé ó ní mission nínú justice for Mohbad now. Ẹ ra jó láyé yín. Wọ́n fẹ́ bá ṣe é ṣe, ẹ ṣe, tí ò bá ṣe é ṣe, Ọlọ́run ṣe pé ó ní platform ẹ̀ kó dúró mẹ́, kẹ́yìn náà dúró láyé yín. Ó ti sọ pé òun ò bá yín jà, ẹ̀yin náà ò bá jà. Tó bá wá sọ́dọ̀ yín, she is welcome. Tó bá rẹ́yìn náà lórí TikTok, you are welcome. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe, thank you very much.
Ẹ jẹ́ ká síbẹ̀síbẹ̀ ohun tó ṣẹlẹ̀ yìí náà bíi pé à ń gang up against èèyàn ni. So ohun tá a máa ṣe, ohun tẹ́lẹ̀ máa ṣe náà gẹ́gẹ́ bí olórí náà ni wípé, I mean, ẹ ti ń ṣe náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa pẹ̀tù sí number one, number two, kí kálukú mójú kúrò ńbẹ̀, kó jẹ́ ká tẹ̀síwájú. Ẹni tá à ń tìtorí ẹ̀ jàjà, bàbá alọ́ba, inú wọn ò lè dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Àní àṣà tí àná kò yẹ kí n sọ̀rọ̀ yìí. Ní alẹ́ àná, èmi àti mọ́mí Kọfí, more than one hour la fi sọ̀rọ̀ lórí fóònù.
Imagine.
Ah, òṣèbó mo sọ lọ́ọ̀láìn kọ́ wá bọ́ta kọ́ ni mi bá wọn sọ̀rọ̀ náà. More than one hour la fi sọ̀rọ̀ lórí fóònù. Ṣé mo fẹ́ ṣe jù yẹn lọ ni? Bí n ṣe ń ṣe ni Kàrímọ́ náà ń bàjẹ́ fúnra rẹ̀. Bí n ṣe ń ṣe ni Kàrímọ́ ń bàjẹ́. Bí n ṣe ń ṣe ni Kàrímọ́ ń bàjẹ́ fún mi. Bí n ṣe ń ṣe ni Kàrímọ́ ń ba effort mi jẹ́. Ìjẹ́ tàbí ìjẹrin yẹn, ìjẹ́ tàbí ìjẹrin yẹn, ẹ̀rí bí n ṣe ní káwọn onílé kan máa wá lọ káàkiri. Mo mọ̀ pé nǹkan yìí ò lè jàjà, wrong time ló ń jà.
Àwọn èrò tó tiẹ̀ pọ̀ lórí social media tiẹ̀ pọ̀, àwọn èrò tiẹ̀ pọ̀ lórí bíbá, àwọn mélòó ló fẹ́ bájà tán? A máa bá sọ́nà ni gẹ́gẹ́ bí àbúrò.
Ọlọ́run àwọn náà kan wa, but bọ́mọdé bá ṣe ń ṣe bí ọmọdé, kágbà náà máa ṣe bí àgbàlagbà. Ẹ bá Kọfí sọ̀rọ̀, èmi tí mò ń sọ̀rọ̀.
Ẹ gbọ́ nǹkan tí mi ò welcome kan, èwo ni ẹ gbọ́ nǹkan tí kí n bá Kọfí sọ̀rọ̀? Ṣé ẹ̀yin náà rí nǹkan tí Kàrímọ́ ń ṣe fúnra rẹ̀ ni? Èmi ò ṣalábòsí ń bíbá ẹ jọ. Ò ṣalábòsí.
Jẹ́rìí ẹ máa ẹ farabalẹ̀, ẹ má jẹ́ kí.
Àmọ́ time tẹ́ ẹ wà, bọ̀dá láti ẹ kú ojúmọ́ òní o, òní ọ̀fọ̀re fún yín o.
Àmì wọn
Ẹ rí tiyín ṣe, ìdààmú ò ní bá gbogbo yín o. Ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀ràn ọlọ́ràn wọn ò ní gbé ká wa mọ́lé. Ẹ̀mí gbogbo owó gùn o, á láṣeyọrí, àwa láṣẹ́gun, á rí justice gbà. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe o. Ẹ̀mí yín ó gùn, àrò ní ní yín. Gbogbo wa ńlá ní ààyè níwájú Ọlọ́run tí kálukú.
Ó yá, send iye tẹ dídì fún mi, send iye tó jẹ́. Hello. Hello.
Matter of fact, ẹni tí Bíbélì gan sọ, ó ní ká máa wá àlàáfíà Ísírẹ́lì. Ẹ máa ṣe, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ náà, ẹ má jẹ́ kó bí yín nú ẹjọ́. Ẹ sì ṣe tàgbà náà fún wọn, ṣe gbọ́? Because lẹ́yìn ẹ̀yìn ìsìn gan lèèyàn kan ti ń parí ìjà jù. Lẹ́yìn ìsìn òun lẹ́dẹ̀ tí ń sọ pé ẹ ti ń ṣe. Èmi gan wá nọ́mbà kan fi gan kémi gan bá sọ̀rọ̀, mi ò rí.
Ẹ káàsán, ẹ wò, ẹ ti gbìyànjú ti yín, so ẹ gbójú kẹ máa wò, because even ẹni tẹ́ ẹ bá sọ̀rọ̀ lánàá, ó yìí sọ fún wọn pé òun ò ní drop down, and you have tried your best. Ẹ gbójú kò bẹ́ẹ̀, face life yín, please.
Of course, ẹ tó máa ti bá sọ̀rọ̀, tó máa ti bẹ̀, tí ò bá ti gbọ́, kó máa ṣe ní
Let them do whatever they want to do.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn pé nǹkan tí tẹ́ni wá ń promote ìjọ Monday bẹ́ẹ̀ ń pé bóyá ọjọ́ Monday yẹn ó wà so special, tó ní tó bá di Monday, tó bá di Monday. Ṣé mo fẹ́ ṣe ju tí mo sọ yìí lọ ni? Kí ni mo fẹ́ ṣe?
I just don't know.
Gùrẹ́sì wà ń bẹ̀, ó wà lórí hospital bed. They are not thinking anybody. Wọn ronú gbogbo yẹn.
Ẹ a tún máa bára wa jà.
Local Sarah ti wà all night ní lady yẹn ti wà ń bẹ̀ tó ń ṣẹ́tù tó dẹ̀ lọ peacefully. Ọ̀pẹ̀ kan gbé sókè kan fi yarí sẹ́kọ̀ọ́ wò ní gbọ́. Àmọ́lẹ̀ látó máa mọ́ gbogbo wa na beginning of ìjà lábẹ́ nàmàbí náà and kí gbogbo kíní tó dáwọ́ báyìí náà lọ ti ń pè wọ́n ṣe ń pè tó ń bá yín sọ̀rọ̀ lójú báyìí náà lẹ́ ń ṣe ẹ fi everything lẹ̀ náà, ẹ jẹ́ káwọn èèyàn nísinmi náà. Tí justice ò bá dẹ̀ ṣe ṣe kó ní kálukú yín work out, ẹ má pa bàbá àbí tó bá di pé come up lọ́la tó sọ fún wọn pé bàbá kú yẹn ní ilé ọkọ̀ gbogbo yẹn wà balẹ̀, because gírẹ́sì tó wà lórí kíní gbogbo jẹ́ kankan fún anybody wọn. So I take the time around to take rest, ẹ fi everybody lẹ̀, they are all adults.
Ah, mental health oníkálukú ṣe pàtàkì o. Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ wọ́n.
Àbí mental health mi, ẹ wo mental health mi yàbọ̀ yìí, ẹ wo gbogbo orúkọ ní funfun lórí mi, ẹ wo gbogbo orúkọ mi bóyá funfun.
Bẹ́ẹ̀ ni, ìwọ̀nba lèèyàn tẹ gbọ́dọ̀ máa kó wàhálà sọ́kàn.
Ṣé mental health mi wà òkè nìyẹn ni? Ṣé wọ́n ní láti sọ fún mi ni? Ẹ wo gbogbo orúkọ mi ti funfun sọ, mo ti funfun sórí ìyọ online. Abẹ́rò pé mi ò mọ nǹkan tí mo ṣe. Ṣé mental health mi wà òkè nìyẹn ni? Abẹ́rò pọ́ dẹ̀ ni mí ni.
But ṣé ẹ rí ohun gẹ́gẹ́ bí ohun tẹ̀lé
Hello. Àbọ̀ mò ń bọ̀, ẹ̀yin lẹ lọ̀rọ̀ àbọ̀ yìí. Hello ma.
Ẹ káàárọ̀ sà.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàsán.
Ẹ káàárọ̀ sà. Thank you. Thank you so much. Ẹ káàsán, ẹ káàsán lọ́dọ̀ yẹn, káàárọ̀. Ẹ ṣeun gan ni. Ẹ ṣé gan ni. Èmi náà ti sọ bẹ́ẹ̀ lánàá ìgbà tí wọ́n kígbe ní lọ́sọ̀lọ́sì. Mo ní láti sinẹ́tì mi mọ̀. Torí àwa ti mọ̀ ẹ́ láti gba Facebook, not TikTok. Mo ní láti sinẹ́tì mo mọ̀ is a man of wisdom. Láti sinẹ́tì rí gbogbo kinní yìí kó tó di wípé kinní ìṣẹ̀lẹ̀ lọ́ṣẹ̀ ń mediate peace. Ọ̀rọ̀ tó bá ní inú ọgbọ́n, ìgbà tẹ̀ ń sọ̀rọ̀ pé ah, tàbí mọ́ máa jà, mo sọ pé ah, má nìyí orúkọ tó ń pè nǹkan lẹ̀ jẹ́ pé solution. Ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí lánàá yẹn. Èmi gan tà láti wọlé sórí Kàrímọ́, ńṣe ni wọ́n já mi bọ́ọ̀lù, ńṣe ni ìyá ọ̀rọ̀ bọ́ já mi bọ́ọ̀lù. Kò tẹ̀ sí nǹkan tí èèyàn tẹ̀ ní wí to mediate peace because it was too much. Now onílé gan tó tún wá bọ́ta tó tún wá mediate peace, kò sí nǹkan tí wọ́n fi bú máa yẹn tán to mediate peace. Now èmi ìgbà tí gbogbo yín wá sọ pé láti sinẹ́ wọ́n tún wá pè yín
Ṣe decision mi tí mo decision yìí, màá lose followers. Mi ò ní kí n lose followers. I will lose followers níbi tá a bá dé yìí. Èyí tó bá fẹ́ lọ kó lọ.
Bẹ́ẹ̀ ni, mo ní ẹ má involve láti sinẹ́ fi ṣètò, ó ti sọ, ó pọ̀ tún ó kò sí ẹjọ́. Kí ni ẹ fẹ́ kí máa yẹn ṣe? This man has tried his best. Kí ni ẹ tún fẹ́ kó ṣe? Ẹ dẹ̀ tún fẹ́ máa drag ẹ̀. Mo ní láti sinẹ́, bàbá ńlá fracas láti sinẹ́. Tí láti sinẹ́ bá fẹ́ ṣe fracas, á ṣe fracas, but this man want justice. Láti sinẹ́ want justice. Please don't drag this man. Excuse sir, gbogbo àwọn followers Kàrímọ́ òní wọ́n ṣì lọ́nà. I'm sorry to say, and I'm saying it boldly and boldly.
Wọ́n ṣe mí náà rí gbogbo wọn bọ́ yẹn ń ṣe àti yọ ọ̀rọ̀ bọ̀ náà.
Kí ló dé? Ọmọ yẹn ó tó tẹ̀ nǹkan because I am in a medical.
Ó dà pé ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ like violence gan, ẹ wá ń promote, ẹ wá ń tì í, ẹ wá bọ̀rẹ̀ sí ní tì í.
Ó ti fẹ́ break down. Bẹ́ẹ̀ ni, ó fẹ́ break down. Mo ní hey, because mo wà medical mo dẹ̀.
Ẹ wá ń hype ẹ.
Break down. Mo ló mọ̀ ẹ́ máa break down. Wọ́n dẹ̀ hype ẹ̀, wọ́n dẹ̀ tún tapo sí, wọ́n tayọ̀ sí. Gbogbo yín wọ́n sọ pé tó bá di Monday, ẹ jọ, ṣé kí la fẹ́ ṣe Monday?
Ẹ ṣé kí wọ́n á ṣèdájọ́ Monday ni? Wọ́n wá ń sọ pé tó bá di Monday, tó bá di Monday. Ẹ ṣé gan mà, ẹ ṣé gan, ẹ ṣé mà, ẹ ṣé mà. Ó ní àbọ̀ yìí, ẹ̀yin lẹ mò ń bọ̀ o, ẹ̀yin lẹ́nu ọ̀rọ̀ ẹ ló.
Hello, bọ̀dá Láti, ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀? Mo wà lórí show Kàrímọ́ lánàá. Ó mà tó pè ní ìyá ọ̀rọ̀bọ̀ yẹn. Òun ló ń sọ fún ọmọ yẹn, òun ló instigate gbogbo ìjà yẹn.
Mo rí wọn, mo rí ìyá ọ̀rọ̀ bọ̀, mo rí ìyá ọ̀rọ̀ bọ̀ ló instigate gbogbo ẹ̀, mo rí.
Òun ló sọ pé onílé òde sọ nǹkan tó burú, má yẹn bẹ everybody. Everybody ní má yẹn bẹ kó má jà. Má yẹn bẹ everybody, má yẹn tiẹ̀ lọ bí kó pàṣẹ.
Wọ́n ti cut gbogbo ẹ̀ fún mi náà, mo àárọ̀ yìí mo rí gbogbo ẹ̀.
Pẹ̀lú kẹ́ tó ń pè ní Zainab yẹn, kò ń ṣe ìyá Àbàdàn o.
Wọ́n lè ṣe yẹn bí báyìí, wọ́n lè ṣe yẹn bí, wọ́n lè ṣe yẹn bí, wọ́n lè promote va.
Àwọn ló ń ṣe kíní ẹ̀ fún Kàrímọ́, wọn ò dẹ̀ like Kàrímọ́. Tó má like Kàrímọ́ ni gẹ́ẹ̀ yẹn ò sùn, kò sùn for days. Ṣé tó bá jẹ́ ọmọ wọn ní ọmọ àwò bẹ́ẹ̀ yẹn ni? Ẹ́
Nǹkan tí ò ń ṣojú lásán.
Kó sọjú lásán. Gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ yẹn, wọ́n fẹ́ kí everybody máa jà ni. Bàbá yẹn dẹ̀ sọ, bàbá yẹn ní kò jọ kó má jà pé kíní yẹn àfẹ́ tòun. Gbogbo kíní tó ń ṣe yẹn kò ń ṣojú lásán, ó yẹ kí Kàrímọ́ gan rò ó. Everybody wá ń jà, everybody. Ẹ wo Bukky Jesse náà tí ò bá yín, tí ò bú yín rí tó, ẹ wo ohun tó sọ ń jẹ́ ògbẹ́, ó dẹ̀ apologize. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ò ń ṣojú lásán. Everybody need prayer. Ẹ wo Gùrẹ́sì náà, ẹni ẹlẹ́ni tó wà ní ibi tó wà.
Ẹ gbogbo yẹn ò tó wa ká tiẹ̀
Wọ́n pe máa ní anti justice, máa yẹn ò kí ń ṣe anti justice tó láwọn ti wù mí, wọ́n fi ṣe yẹ̀yẹ́ níbi tó wà yẹn, kò dẹ̀ sẹ́ni tí nǹkan ò lè ṣe.
All right.
Bọ̀dá Láti, Ọlọ́run wà pẹ̀lú yín, ẹ ṣé gan sà.
Ẹ ṣe. Ẹ má pè mọ́ o. Kí ló ṣẹlẹ̀?
Bọ́dá Láti, ẹ káàkiri. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á bá wa yanjú gbogbo ẹ̀.
Àbọ̀ì, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ lẹ̀ yìí? Ẹ mú ẹ̀yin ọ̀jọ̀gbọ́n.
Hello, Bra Lati, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àṣẹ báyìí. Ṣe rí àtọ̀tún àtòsì ló nídìí ìbáwí. Ẹ ti sọ tinú yín, that is okay, and I really appreciate the man in you. Ṣe rí síbẹ̀síbẹ̀, because ní nǹkan tí mo wò, ohun tí mo rí tí Tẹ́ni ṣe ni pé Tẹ́ni ní pé kí ó bu Kàrímọ́ ní sùúrù, ó ní kó ṣe sùúrù di
Jẹ́rìí Tẹ́ni ò lè máa lóun fẹ́ parí ìjà, kó máa fọwọ́ rà kan lórí, kó máa bú ìkan.
Yes, òun ṣe ohun tó fà á náà ni pé
Ok, òun fọwọ́ ra Kàrímọ́ lórí, òun kò fún Kọfí, bí ẹ ń pé òun fi Kàrímọ́ bá Kọfí jà.
Bẹ́ẹ̀ni.
Òun náà mọ bí game ṣe lọ náà, bí game yẹn ṣe lọ nìyẹn náà. Ìwọ ní personal issue pẹ̀lú Kọfí, inú tiẹ̀ wá dùn, inú ẹ̀ wá dùn pé Kọfí àti Kàrímọ́ wọ́n clash.
Inú Kọfí ò lè dùn.
Ìwọ wá ń promo, òun fọwọ́ ra Kàrímọ́ lórí, ó wá ń kó fún Kọfí, ó dẹ̀ náà settle ìjà ìwọ náà tó ní kí ó di Monday.
Tó bá jẹ́ Kọfí náà ló ń kó fún, inú Kàrímọ́ náà lè dùn. Tó bá jẹ́ Kàrímọ́ ló ń kó
Àbí bó ṣe lọ, ẹ̀yin comment section, ẹ̀yin panelist, ṣé bó ṣe lọ kọ́ yẹn nìyẹn ni?
Ṣe ló yẹ kó pẹ̀tù sáàárín àwọn méjèèjì pé kò yẹ kó náà máa sọ pé Kọfí olòṣì ni ẹ́ àbí Kàrímọ́ olòṣì ni ó yẹ kó ṣe ló yẹ kó wà láàárín, kó dẹ̀ máa sọ pé àwọn méjèèjì ò kàn ṣe sùúrù sùúrù ló ní pé kọ́ ṣe mo gbọ́ tó sọ pé kí Kàrímọ́ ní hold on títí di Monday kó jẹ́ kẹ́yìn dá sí pé
Ẹ kí ni mo náà ni òní Monday dẹ̀ ti dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Onílé ọ̀rọ̀ bá mi tẹ́kì ayé àjẹsáré dá kí ní ìlú.
Jẹ́rí síbẹ̀síbẹ̀ náà a sì máa a máa dá sí a máa dá sí tiwọn náà.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ mute tẹ́ bá wọlé o.
Stop it, stop it.
Hello.
Ọláyínká yẹ kó
Ó lè fi kọjá test.
Ọláyínká ẹ mute ẹjọ́.
Ṣiṣẹ́ àwọn ata ẹja.
Ọláyínká, ẹ mute. Onílé, tẹ bá lè mute Ọláyínká yẹn jọ, tẹ mute. Ok, síbẹ̀síbẹ̀ àwọn méjèèjì la ṣì máa ní láti bá sọ̀rọ̀ because èèyàn wa náà ni wọ́n. A lè máa fẹ́ nìkan máa bẹ́ nìkan jà, a dẹ̀ lè fẹ́ ní tibí náà bá ẹni tọ̀hún jà. Kàrímọ́ ní ó ní ti tiẹ̀ lọ́wọ́, Kọfí náà ní ti tiẹ̀ lọ́wọ́. Àwọn méjèèjì náà ní lọ́ ní blame tó dáa, lọ́ ní blame lọ́wọ́ dáadáa, because tó bá yẹ pé Kọfí ti gbọ́ nígbà tá a sọ pé kí Kọfí náà kó dákẹ́, gbogbo ìjà yóò ní máa ṣẹlẹ̀ báyìí. But kò gbọ́ kò gbọ́ náà nìyẹn. Síbẹ̀síbẹ̀ a máa ṣe kí ni, a máa pa àwọn méjèèjì ká bẹ̀ wọ́n kó ṣe sùúrù. Sùúrù náà ló máa ṣe.
Ala máa pè é sí.
Sùúrù náà wọ́n máa ṣe. Tó máa ṣe sùúrù, nǹkan á bàjẹ́. Ohun tá à ń fẹ́ gan á gbélẹ̀, á bẹ̀ sí ní ṣèṣì kan míì, kò ń ṣe kan tó dáa. Kàrímọ́ èèyàn wa ni, Kọfí èèyàn wa ni, àwọn méjèèjì ló ṣe pàtàkì nínú ìrìn àjò yìí. So síbẹ̀síbẹ̀, tí ìbá ṣe ìrìn àjò yìí báyìí, mi rò pé a súnmọ́ ara wa tó tó yìí. So síbẹ̀síbẹ̀, ohun tí màá fẹ́ kẹ́ ṣe ni pé ẹ pé Kọfí wọlé ká bá sọ̀rọ̀. Kàrímọ́ náà dẹ̀rí náà ká pé náà ká bá sọ̀rọ̀, ká bẹ̀ kóníkálukú mójú kúrò ńbẹ̀, kóníkálukú máa ṣe, kóníkálukú máa jà. Ohun tá a fẹ́ nìyẹn, a fẹ́ jà. Inú bàbá gan ò dùn. Ẹ get tẹ bá lè rí ṣàṣì Kọfí, ẹni kí Kọfí wá kó gòkè wá, ká bá sọ̀rọ̀, ká bẹ̀ kó jọ kó mójú kúrò ńbẹ̀, kí yẹn jẹ́ final. Ẹ get bẹ́yẹn sà.
Ẹ jẹ́ lọ mí kọlù nù.
Thank you.
Ẹ jẹ́ ń gbá àwọn èèyàn wọlé. Onílé sọ̀rọ̀.
Ṣé mo lè sọ̀rọ̀ ńsìn?
Ẹ sọ̀rọ̀.
Ok, hello sir. Mo kí gbogbo ilé, mo kí everybody.
Hello, sir. Ẹ ká.
Mo kí everybody o, mo kí Bralati, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ọlọ́run ò ní ṣe yín ní olórí tó máa ń ba nǹkan jẹ́. Ẹ try gan, ẹ gbìyànjú. Sùúrù tọ́lọ́run dẹ̀ fún yín kò ní kúrò ńbẹ̀. Ọlọ́run á túbọ̀ máa fún yín ní sùúrù yẹn lọ. Torí ẹ ti ń ṣe kínní ìbọ̀ ó ti pẹ́. Mo lánàá mo wà lórí kí ní ọ̀dọ̀ ọmọ ológo. Mo sọ pé kínní tó ń ṣẹlẹ̀ kì í ṣe ojú lásán. So ẹni tó bá wà nínú ẹ̀mí yóò mọ̀ yìí pé n tó fà á tó ní kálukú fífèsì ara wọn kì í ṣe lásán.
Wọ́n ṣe bí ìgbà kan fọ̀n kan síta ni wípé everybody máa bára wọn jà. Kí ló fà á tó jẹ́ pé tẹ́lẹ̀ tẹ́ bá parí program, a tún lọ sí another program, a tún lọ wo, a tún lọ síbẹ̀ láti lọ join? So why tí everybody ṣe kọ̀yìn síra wọn tó ń bára wọn jà? Mo wá sọ pé ah, ok, ẹ̀hún Kàrímọ́ ṣe prayer pé lóòótọ́ ọmọ kérúbù ni, ó yẹ kó lè fura wípé téèyàn bá ṣe prayer tán, wọ́n máa ń sọ wípé tó bá parí prayer, máa jà, má bá yàn jà. So ó yẹ kó ti fura pé nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa wá, ó sì máa ṣẹlẹ̀ bó ó yẹ kó ṣe sùúrù ni, ó yẹ kó calm ni. Kò sí tí ò ní ṣẹlẹ̀ lẹ́yìn téèyàn bá ṣe prayer tán. Bọ́ èmi ò wá mọ ohun tó lè fà á tó jẹ́ pé gbogbo yìí á máa ibíba ìjà ọ̀hún ìjà. So lánàá gbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ tí mo gbọ́ àwọn kankan, mo ní láti sáré gòkè pé kí wọ́n gbé mi wọlé nípa ọ̀rọ̀ onílé. Mo ní onílé, mo ní bọ̀dálà tí ò rán lẹ́ni tí o, mo ní bọ̀dálà tí ò dẹ̀ kì í ṣe wípé bóyá wọ́n jọ mọ́ pẹ̀lú bọ̀dálà tí. Mo ní ṣẹ́jú mi, mo ní mo gbọ́ wípé onílé sọ fún bọ̀dálà tí pé mo fẹ́ lọ sí ọ̀dọ̀ Kàrímọ́, wípé wọ́n láwọn máa jáde, onílé làwọn máa jáde, pé àwọn ò ń ṣe blogger o, wípé ṣùgbọ́n àwọn fẹ́ sọ̀rọ̀. Mo ní wọ́n sọ fún bùrọ̀dá láti bẹ́ẹ̀ yẹn. Ibẹ̀ làwọn kan ti sọ pé irọ́ ni mò ń pa lórí online nígbà tí mò ń sọ̀rọ̀ yẹn, pé irọ́ ni mò ń pa, kinní kan ni ó ṣẹlẹ̀. Ṣé a lot tó máa ń wá sórí line, I don't know, ìmọ̀ táwọn míì máa ń gbọ́. So ẹlòmíà kàn máa comment ní ibi tí nǹkan ti máa dàrú náà máa ń wá. Kí ló dé tá a ṣe? Kí ló dé tá a ṣàánú bàbá yìí nítorí Ọlọ́run? Tó bá jẹ́ pé lóòótọ́ là ń wá justice, ẹ jẹ́ ká ṣera wa lẹ́yọ kan, ká parí ìjà tó bá wà ń bẹ̀. Bùrọ̀dá Láti, máa bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ kan lẹ́ẹ̀kan sí i. Ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀yìn. Ẹ sì tún máa pè wọ́n lẹ́ẹ̀kan sí i. Tẹ́ bá wá ṣe tí wọ́n bá tẹ́nibọ́dì tán bá láwọn ò gbọ́, ẹ jẹ́ ká máa move on. Ibi tọ́rọ̀ bá dé, ká máa gbé ọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ sà.
Alright.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ káàsán gbogbo ilé. Ẹ káàsán gbogbo commenters.
Láàrin ẹ̀ onílé.
Mo kọ́.
Ṣé èmi àti ẹjọ́ plan show?
Sá. Òun náà ni mo fẹ́, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nìyẹn sà. Ẹ má bínú sà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi sà. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ mi báyìí. Ní àná ńgbà tá à ń ṣe Single Connect, mo sọ níbí báyìí, bọ̀dá Láti jẹ́ èèyàn kan tó jẹ́ pé tí bá ń pè wọ́n, wọn kì í gbé call. So at a time ó sún mi, mi kì í pè wọ́n mọ́. So ó pè mí kí n bá wọn sọ̀rọ̀ lórí bí nígbà tó mo rí pé bóyá wọn ò fẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn àbí nǹkan kan, but explanation táwọn ṣe ni wípé studio làwọn máa ń fi fóònù sí, fóònù kì í bá wọn kúrò nínú studio. Táwọn bá ti lè kúrò nínú studio, àwọn ò ń gbé call mọ́. So ní àná lórí platform Single Connect, mo dẹ̀ bá yín sọ pé bọ̀dá Láti, mo fẹ́ jáde o. Bọ̀dá Láti dẹ̀ ní à ṣé àwọn làwọn wá fẹ́ wà responsible fún yẹn, even tó bá ń wọ̀n ẹ́, o lè di blogger, o lè di host. Mo ní rárá, pé mo fẹ́ jáde lórí nǹkan kan, nǹkan tí mo dẹ̀ fẹ́ jáde yẹn ó ṣe pàtàkì sí mi. Wọ́n dẹ̀ ní ok, no problem, ìwọ ló ní platform ẹ, o lè ṣe anything tó bá yẹ wù ẹ́. Ọ̀rọ̀ tèmi àti bọ̀dá Láti sọ last lórí ọ̀rọ̀ yẹn nìyẹn. Now sir, ẹ jọ̀ọ́, ẹ má bínú sir, mo kàn fẹ́ sáré run analysis nǹkan tí mo sọ ní àná, kò dẹ̀ ní take time sir. Nígbà tó dẹ̀ di ní àná, mo jáde, kódà mo lọ sí ìdí ìrókò. Mo rò pé má tètè délé, mi tètè délé, mo ń láti park nígbà tí mo rí pé time tí mo sọ wípé mo fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, pé time yẹn ti dé.
Àní PS kó mute now PS mute.
Nígbà tí mo rí pé time tí mo sọ pé mo fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, time yẹn ti súnmọ́, mo ń láti park lọ́nà. Mo tan iná inú mọ́tò and I went live. Mo dẹ̀ bẹ̀rẹ̀ by calling everybody's name. Mo tag topic ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ lánàá: how did we get here? Báwo la ṣe bára wa níbí báyìí? Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀ gbogbo àwọn ènìyàn, ẹ jọ̀ọ́, gone are those days tá à ń lọ sí platform káàkiri káàkiri, platform Honourable York Daddy, Ish Talk, platform Tóyìn Peperempe, Mọ́mí Kọ́nfí. Tá bá kúrò níbi tí bọ̀dà láti bá ṣe tán, tayọ̀tayọ̀ ní gbogbo wa máa fi lọ síbẹ̀ tí gbogbo wa ń bára wa ṣe. So what did we do wrong? Kí ló ṣẹlẹ̀? Ńbo la ti go wrong? Bàbá jáde ní last week Sunday, wọ́n sọ pé bí gbogbo wa ṣe ń bára wọn jà, inú àwọn ò dùn sí. Now, ta ló lè sọ condition tí bàbá yìí wà? Aná ń jà fún bàbá lórí ikú tó pa ọmọ ẹ̀. Àwa ti sọ ìjà yà ti sọ di ìjà tara wa. Ẹ jọ ń Nítorí Ọlọ́run, mo dárúkọ gbogbo everybody, mo dẹ̀ bẹ̀ wọ́n. Mo dárúkọ gbogbo everybody, mo dẹ̀ bẹ̀ wọ́n. Mo dẹ̀ ń sọ lọ́nú ọ̀rọ̀ mi wípé ọ̀rọ̀ tí Sister Karimo ni mo fẹ́ sọ last, pé so Sister Karimo, ẹ̀yin ẹ̀ sì ní sùúrù náà o. Nǹkan tí mo kọ́kọ́ sọ nípa wọn nìyẹn o. Nígbà tó dẹ̀ tó time ọ̀rọ̀ wọn, mo ní, Sister Karimo, mo fọlọ́run bẹ̀ yẹn, má bínú. Gbogbo ibi tí anybody bá ti gbà ṣẹ̀yìn, mummy kan fi ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Gbogbo ibi tí anybody bá ti ṣẹ̀yìn, Sister Karimo, ẹ jọ̀ọ́, tẹ́yìn náà bá ní anything tó lè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ justice yìí, ẹ kólẹ̀ fáwọn tó yẹ kẹ́ ẹ kólẹ̀ fún. That was what I said. Àti kúrò lórí platform yẹn tí mo ti ń gbọ́, wọ́n wá fún ẹ, wọ́n wá fún ẹ. Mo ní kí anybody má sọ yẹn fún mi, ẹ ṣáà má worry nípa yẹn, ẹ jọ.
Tọ́wá ní nǹkan tó sọ Tọ́wá tún ní nǹkan tó sọ ò dá ni.
Nǹkan tí mo sọ kò ju yẹn lọ sà. Wọ́n ní nǹkan tí mo wọ́n ní Sister Karimo ní wípé bá wípé wọ́n ní kò dání, pé mo pa wọ́n láṣẹ, pé báwo ni mo yẹ máa sọ fáwọn pé káwọn kó nǹkan táwọn nílẹ̀ fún àwọn èèyàn, wípé statement yẹn pé no, pé èèyàn kan ti pè mí tán fún mi lówó.
Ẹ ṣọ́ wá ní kò dá ni. Ṣé tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, máa gbọ́, tó bá wá rí bẹ́ẹ̀, ṣé Karimo go lè wo relationship tó wà?
Yes, sir.
Tó bá pẹ́ Karimo give a fuck about relationship, ṣé Karimo go lè wo relationship tí wà àti ẹ̀ wà kó tó bọ́ta, kó tó ṣe show fún ẹ? Because wọ́n ti send show tó lọ ṣe, tó lọ sáré ṣe.
Bọ́lá láti ẹjọ́, ṣé mo lè sọ̀rọ̀? Torí mo wà níbẹ̀ níbì kíní, mo wà níbẹ̀ níbì kẹta.
No, ó sọ̀rọ̀ lọ. Onílé, ṣó ti Mama T, hold on.
Mo wà níbẹ̀ níbì kíní.
Mama T, hold on, please. Onílé, ṣó ti ṣetán ni? Onílé ń sọ̀rọ̀ lọ́wọ́.
Yes, sir. So that was nǹkan tí mo sọ. Okay, sir.
Máa sọ̀rọ̀ ẹ lọ, onílé, máa sọ̀rọ̀ ẹ lọ sẹ́ kó ránṣẹ́ tán.
So that was nǹkan tí mo sọ. Nígbà tí mo máa gbọ́, wọ́n ní mo sọ pé mo ní kí Sister Karimo kan drop gbogbo evidence tó wà lọ́wọ́ wọn now. Mo ní fine, even if I said Sister Karimo should please drop everything tó wà lọ́wọ́ wọn now, it is an expression of myself. Bí mo ṣe lè express ara mi láti sọ̀rọ̀ yẹn nìyẹn. Who am I láti pa Karimo láṣẹ? Lóòótọ́ lóòótọ́, mo lè jù lọ, ṣùgbọ́n kò ń ṣe ìyàwó lé mi, kò dẹ́ ń ṣàbúrò mi. Gbogbo àjọ pàdé lórí bíbá yìí ni. I give her the respect I should give her. Mo fún ní respect tó yẹ kí n fún un. So who am I láti pa láṣẹ? Ṣé mo òun nìyàwó tí mo fẹ́ sílé ni, àbí àjọ share the same surname? Mi ò pa láṣẹ kankan. So bó ṣe wá di wípé mo ń pàṣẹ àbí mi ò pàṣẹ, I don't know.
Mo like yín.
So mi ibi tí mo ti get it wrong kò ju yẹn lọ sir. That was all I said, sir. Thank you, sir.
Bọ́lá láti.
Onílé, ìyẹn wà òkè. Mama T, ó dàbí pé ẹwà bẹ́ẹ̀ náà lánàá ẹ̀yin náà.
Àbọ̀ in one minute.
Ẹ wò ó, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá, ìjà ọ̀rọ̀ bọ̀ ni. Tí Mr. Karimo bá ń bínú, ó ń béèrè pé ṣó nílé sọ báyìí àbí kò sọ báyìí. Ọ̀rọ̀ bọ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀, ó ní náà. Even tó bá tiẹ̀ rí bẹ́ẹ̀, ṣé bí bọ̀dá láti ṣe train yín nìyẹn kẹ́ ló máa tẹ epo sọ̀rọ̀? Mo feel so bad lánàá fún onílé because wọ́n misunderstand wọn ni. Sister Karimo wá ní ìdèyàn láti ṣàlàyé. Ẹ wá tí wọ́n sọ pé yes, bọ́n ṣe sọ nìyẹn, kíníkan kìnìkan. Ah, ní fàtí ayé yìí ní agbára, mi ì lè sùn mọ́jú, ọ̀rọ̀ yẹn ó heavy. Ah, nǹkan tó nílé
Bọ́lá láti, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan.
Ṣé nǹkan tó líle sọ, ṣé nǹkan tó líle sọ lánàá ṣó wrong?
Mr. Lati, ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Mama T
Ṣẹ́rí wọ́n sí ọ̀rọ̀ yẹn gbọ́ ni lánàá.
Ẹ jẹ́ kí Mama T sọ̀rọ̀.
Ẹ bá tiẹ̀ wá jẹ́ kí n sọ̀rọ̀, ẹ bá jẹ́ kí n sọ̀rọ̀.
Ó yá, sọ̀rọ̀, 2 minutes, 2 minutes, please.
Ah, ó máa ju 2 minutes lọ ò bọ̀, ẹ jẹ́ n sọ bí mo ṣe lè sọ, kò ní pọ̀ náà.
3 minutes.
Now nígbà.